Gan pé Olúwo òde Ìrèlè, ó ní àwọn làwọn fún Prophet Tibetan lágbára, pé agbára àwọn ló ń lò, kó ó bá wọn jó bá wọn mu, ó di pé gbogbo ẹ̀ dá tán, ó kọ̀yìn sáwọn.
Ẹ sà, kí lẹ ní àṣẹ o tẹ̀sẹ̀ bínú? Kí lẹ ní àṣẹ o tẹ̀sẹ̀ bínú? A ò bínú ẹrú, a ò bínú ọmọ. Kí lẹ ní àṣẹ o tẹ̀sẹ̀ bínú? Ìkejì tó wá sọ wípé àbánikọ́ndá ikán kan ò lè jòkúta, èrò ibi tí ẹ rò.
Ikán kan ò lè mọ òkúta, èrò ibi tí wọ́n rò ó, ire ló já sí fún wa.
Ó ní máa wo bẹ́ẹ̀, máa wo bẹ́ẹ̀, máa wo bẹ́ẹ̀. Àwọn àgbà òṣìkà àti journalist àti blogger àti wòlíì òṣìkà tó ní ká má má ṣe tàwa, bàbá wọn náà bá wí.
Àtọ́ ní ká má má ṣe
Lẹ́yìn ìkẹta tó wá sọ fún wa wípé Olúwa ló pè mí tó yàn mí wá, gbogbo àwọn àyànfẹ́ ló ṣe kìràkìtà ọ̀dà ó
Ojú àwọn àyànfẹ́ ló ṣe lógo. Ìrọ̀rọ̀ o.
orí ló mọ́ lákòóní, orí ló mọ́ lákòóní, ẹ̀dá
Ẹ̀dá mi tẹ̀mí kò mí.
Ẹ̀dá mi gbé tèmi kò mí, má jẹ́ sìn wọ́n wáyé.
Nítorí mo ti gbóhùn Olúwa tó wí pé ee má kọ́ sí
Wá wá.
Arákùnrin o.
o, dìde nínú ọgbà àjàrà Olúwa.
Dìde nínú ọgbà àjàrà Olúwa ẹ̀sìn máa Fi wọ́n sílẹ̀.
Ee, ayé lè máa sá káàkiri. Wọ́n wọ́n ṣe wọ́n tún lè máa sọ̀rọ̀ ẹ̀yìn.
Let them see.
Bí wọ́n sílẹ̀, let them see.
Wọ́n lè máa sọ̀sọ́kúsọ má sọ pé ó gbọ́.
Sọ̀sọ̀ kú sọ káàkiri, let them see. Mo ti dáhùn question yẹn.
Daddy.
So ìsọkúsọ ìwíkúwìí asán ni ẹni yẹn jẹ́ tiẹ̀ rí ríṣẹ́ pàdé wọn rí
Ó ní ká wọ́n ní ká má dá wèrè lóhùn kó má bàa jọra ẹ̀ lójú. Mi ò lè dáwọ̀rọ̀ wèrè nìyẹn kó tí ò sí lọ́kàn mi. Ṣé irú èmi yìí lè lọ́dọ̀ babaláwo? Ṣé láti wọ́ ọmọ? Ṣé láti wáyàwó? Ṣé láti kọ́mọ jọjẹ? Wo bí tí mo ti lọ gbogbo àgbáyé náà. Èmi ọmọ ọ̀dọ̀, mo gúnyán ta, mo dẹ páńpẹ́, mo yìnbọn, mo gbébọn àtùpà sórí, mo bá construction ṣiṣẹ́, mo ṣe house boy, mo ṣe vulcanizer, mo tọ̀gẹ̀dẹ̀, mo tẹran ọ̀gbẹ́ fún Sheraton, mo ṣe fumigation terminus, then mo gbá bọ́ọ̀lù fún Guinness, mo tún ṣe security ní Guinness àti Nigeria Textile Mill. Even the one tó shock èèyàn jù, wọ́n pe man yẹn, anybody tó bá wá láti Nigeria Textile Mill, wọ́n pè ní Ọlárẹ̀wájú, the admin manager. Then the MD was Ìlọ. Kí ló dẹ̀ ṣẹlẹ̀ lọ́sàn-án ọjọ́ yẹn? Mo dẹ̀ mo sùn, ẹ̀mí náà sọ fún mi pé go to Nigeria Textile Mill, iṣẹ́ ẹ̀ wà ń bẹ̀, ibẹ̀ ló máa ti ṣiṣẹ́ fọjọ́ báyìí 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 báyìí. Ẹ sà, gbogbo Guinness, MTN tí mo ti ṣiṣẹ́ rí, mi ò kọ application rí.
Hallelujah sir. Ẹyẹ bá yín forin kan sí. Ẹni ò rí mi nígbà mo ń jìyà bí ẹrú, ṣùgbọ́n dẹ̀ rí mi ó fojú pa mí rẹ́ ni. Ògo wádé ó wá ń lépa mi pohùn ó já mi bọ̀, jẹ́ kó bá wọn rìnrìn àjò kó lọ kó parẹ́ báyé.
Mo tẹ̀lé ní kán má parẹ́ máa yín náà because àwọn nǹkan tí mo sì máa jẹ́ lórílẹ̀‐èdè yìí kó lè ṣojú ẹ̀ kó rí.
Ṣojú wọn.
Torí mo sì máa bá Tinubu ya fọ́tò, mo sì máa ṣọ̀sẹ̀ kan ní Aso Rock kí n kàn bá rìn ká, torí mo ti gbà tí Goodluck wà, ọ̀rẹ́ mi ní Goodluck ń tà mí ẹ̀. Then nígbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀ àti lọ sí àjọ lọ sí, torí gbà tó Ọbásanjọ́ wà ní àhámọ́ tán tì mọ́lé, lágbára Ọlọ́run lórí òkè yìí náà ti túlẹ̀ láti hàn.
lórí òkè yìí.
Lórí òkè táwa yìí, time and date, níbi tí máa yẹn bẹ̀rù ibi yìí dé ní time yẹn, ó dúró sẹ́nu ọ̀tá ní ìta ẹ̀kọ́, ó dúró sí ìta dèmí, kò sí yàrá ẹ̀. Honour to the man with that statement.
Ọbásanjọ́.
Yes, we should honour him with that. Kò sí yàrá ẹ̀ kí n tó dé. Nígbà tí a máa fi wọnú ibẹ̀ lọ, mo ní sà, jẹ́ ká inú yàrá la lọ. Lẹ́nu Olúwa sọ wípé bàbá OBJ, mo ní sà, mo ní gbogbo àwọn tó jókòó yìí, gbogbo wọn ló ti sọ̀sọ́ kú sọ̀gbà tó wà lẹ́wọ̀n pé òní dé o. Nínú wọn pàápàá tí ó ti propose àti báyàwó ẹ̀ sùn. Má bá wọn sọ̀rọ̀, wà lọ gbọ́ nǹkan tó lọ sọ. Mo jíṣẹ́ fún OBJ, ó kún exercise book báyìí pé he is going to be the next president of Nigeria and he is going to rule for 80 years. Èmẹ́lò náà mọ̀ ọ́nú ọ̀rọ̀ mi. Ẹ bá súnmọ́ bí kẹ wá gbọ́ tẹ fẹ́ gbọ́. Nígbà tó dẹ̀ ṣe tán, bàbá yẹn wọnú box, ó gbé owó, ó ní kí n gbà. Mo ní mi ò fowó, mi ò ń ta àdúrà. Ó dàbí kí wọ́n wàásù church yìí kẹlẹ́. Ṣé mo ta ìwàásù ni?
Kí la jọ, báwo la ṣe dúnàdúrà ẹ̀ tẹ́lẹ̀? Ìyẹn làwọn pásítọ̀ fi ń jalè sọ́lọ́run lọ́rùn ní church wọn. Wọn ní envelope ta fún lágbájá tó wà wàásù 2,000, ₦1 million, 30,000 náà kò síbẹ̀. Wọ́n parọ́ nínú pẹ́pẹ́ tọ̀rọ̀. Àwọn general overseer Nàìjíríà, wọ́n parọ́ ju kan tó wà lábẹ́ obìnrin. Ẹnu wa máa dàbí fúra adìyẹ. Ṣé ẹni kan tẹ̀mí sọ fún ẹ? Lẹ́yìn ìtakùrọ̀ ń bẹ̀ tán, ṣé ó di president bí ó di president? Even the last day, bá ṣe tún mo ṣe lọ lóyìnbó, ọjọ́ kan òun wọ Air France, èmi wọ BA. Nígbà tá a kúrò ní ọ̀dọ̀ immigration tán, ó ṣe lọ, ó bí jẹ́, ó bí jẹ́, àbọ̀wọ́ akíra wa. Kò síjà, bàbá àtọmọ náà ni. Mi ò lè ra ọjọ́ orí ẹ, mi ò lè rúdù sí i. Ìkan tó lọ́run bá sọ ni màá sọ pé lẹ́yìn yẹn lénìí ṣèbí ibì kan nìyẹn. Òun ló ṣètò create, ó create room fún mi ní Aso Rock pé I will have an office in Aso Rock. Ah, wọ́n nẹ́sà kò lè possible. Mo sá bẹ̀rẹ̀ sí mi ìkan tó sọ nìyẹn. Then àwọn president ní gbogbo African country tí bàbá Ọbásanjọ́ yìí ò kó ìwé mi, mo máa ń fún ọdún yìí ni wọn tí kò lọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ti kó lọ, kò yé mi. Mo máa ń fún ní 12 12 copy of my book every year. Then tó àwọn nǹkan bá ti wá kí tó títí country wọn bá wà ń bẹ̀ fún wọn. Ní àárọ̀ ọjọ́ tí mo lọ last, mo mú prediction lọ pé sáà nǹkan tó ló wá sọ nípa Stella Ọbásanjọ́, Stella máa kú, then kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí. Máa lọ wá wá nínú ìwé ó wà bẹ́ẹ̀. Then Stella ní ó pe Oyèdèpò, Oyèdèpò èṣù yẹn, èṣù èèyàn, èṣù bí èèyàn, ọmọ Muslim tó di Kristẹni tó ń dà lóru pẹ̀lú inú bẹ́ẹ̀ lọ. Ẹ tí ìbá lọ máa tẹ epo kó lọ máa ṣe nǹkan tó ń ṣe, ẹ tí kò lè lọ́lọ́nà mọ́ irú àwọn ọ̀dà olè wọ̀bìà. So later ó lọ síbẹ̀. Nígbà tí Stella máa pe Oyèdèpò, Oyèdèpò ní à ó ti yá bí náà, ó ti drop weight tèmi fún mi pé kí n fàdúrà ràn ìyàwó mi lọ́wọ́ kó kí má wá bá wà bereaved. Then kí kó dẹ̀ yé jápátá àwọn secretary mọ́ wọn di àti bá wọn sùn lọ́fíìsì. Nǹkan tí mo kọ síbẹ̀ ni fún Oyèdèpò. Lẹ́yìn gbàdá tó máa fi dé, tó máa fi di tó máa advice Stella, ó ní kí Stella má dá mi lóhùn pé I'm a hungry person, pé a prophet of doom. Èmi doom? Èèyàn máa lẹ insult mi kó lọ, but agbára tí mo gbé wọ̀, ìmọ̀dá lọ́n gbé wọ̀ mí. When you look at the book of 1 Samuel 17 from verse 45 to 50, then 1 Samuel 16 from verse 11 to 21, ó sọ wípé ó ní daddy mi Saul, Saul, ó ní aṣọ tó gbé wọ̀ mí, ó ló wúwo jù bọ́. Nígbà tí màá pa bí àkìnìún àti lion lọ́jọ́ yẹn, kọ̀nàkọ́nà ọwọ́ mi yìí nìkan ni mi ò wọ jacket jọ kéèyàn má bàa lọ gba ògo pé ẹ̀wù yìí náà ló jẹ́ kí n yege. Ìyẹn lọ́lọ́run sọ. Nígbà tó máa fi déwájú Goliath, ó ní Goliath, ó ní, "I've come to meet you with the what?"
Dáfídì sì fún Fílístínì náà pé, ìwọ mú idà
Idà àti ọ̀kọ̀ àti àwà.
Àti àwà tọ̀ mí wá, ṣùgbọ́n èmi tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run ogun Ísírẹ́lì tí ìwọ ti gàn. Lónìí yìí ni Olúwa yóò fi ọ́ lé mi lọ́wọ́. Èmi ó pa ọ́, èmi ó sì ké orí rẹ kúrò ní ara rẹ, èmi ó sì fi òkú ogun Fílístínì fún ẹyẹ ojú ọ̀run lónìí yìí àti fún ẹranko ìgbẹ́. Gbogbo ayé yóò sì mọ̀ pé Ọlọ́run wà fún Ísírẹ́lì.
So after that, nígbà tí ó máa di after 4 months, ìyàwó Oyèdépò sick. Báàmù wọ́n fly ẹ̀ kúrò Nàìjíríà. Wọ́n battle, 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 ó survive. Then kò jọ after 5 months again, Stella lọ ṣe double tummy tuck, kò padà. Mò ń jẹun ní Dublin lọ́wọ́. The wife of Nigerian President Stella Obasanjo is dead. Àfọpẹ́ fọlọ́run wa. God, you are great. You are not some God. You are a great father. Ìyàwó mi ní kí ló dé? Mo ní màmá kò sí kankan. Màmá gbọ́ later. That is it. Kẹ́nìkan ṣẹ̀ wá wá ní 2023. Mo ṣe 10 years lálẹ́mọ̀ṣọ́. Mo jọ́sìn lókòókò gbàlà. Ẹsẹ̀ ni mo fi máa fi rìn láti Ìpájà wá sí Ìyànà Ìpájà. Nígbà tí mo fẹ́ wọṣẹ́ ní Guinness, mo ń sùn uncompleted building ní Mangoro. Mo gbá páálí ẹ̀ fridge mojú window àti mẹ́mìí ni.
Ẹ̀tọ́ lọ́n fẹ́ lò kò gbé mi gbọ̀dọ̀ anybody. Kò sẹ́ni tó lè pàtàn mi, èmi lè pàtàn ara mi. Yàtọ̀ sí bàbá tó bí mi o, kò sí anybody. Mi ò gbà kan lọ́wọ́ Yorùbá. So lẹ́yìn tí yẹn kúrò tán, àparí ẹ̀ kẹ́nìkan ṣẹ̀ tó wá sọ́ọ̀sì pé ẹ nǹkan lọ lé babaláwo kí wọ́n ti rí ẹ mi ò mọ̀ rí, mi ò mọ̀ kan tó ń sọ. Na so we see am. I don't know anything about babaláwo. Mi ò mọ Jésù òyìnbó, mi ò mọ Jésù Agége, Jésù tí mo mọ̀
lápáta ayérayé.
So that's all.
Ẹ ṣe, àdúpẹ́, a máa rí bá o.
God bless you, sir.
Tó gbogbo ẹni tí ẹ wà, àdúpẹ́ o, àdúpẹ́ lọ́wọ́ bàbá wa, a máa rí bá o.
Thank you, sir.
Ó dàbọ̀.
Thank you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.